Can you imagine? Just
Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ladìyẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, àjà ló lẹ́rù àtúnkòdé o ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ ajá àbálẹ̀ ni àfi bíi tẹmu kọ́lọ́kọ́. Bó kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé ọ̀dẹ̀ òdùnbí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Èyàn olólùfẹ́ wa, ẹ kú kalẹ̀. Wọ́n à pẹ̀lú lámèyító àwùjọ, olùkọ́ ni wọ́n jẹ́ kódà nílé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè yìí, kódà àti láwọn orílẹ̀-èdè míì. Mo láǹfààní, mo sì tún ní ayọ̀ láti ṣe àfihàn wọn, Ọ̀mọ̀wé Ayédùn Àìsáyà Ṣẹ́gun.
Ẹ ṣeun. Ìwé mímọ́ ó ní tọ́mọ rẹ kó lè fún ọ ní ìsinmi.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí a bá kọ́ olówó agbélé tí a bá kọ́ tà.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwa tó ń wò wá.
Ẹ ṣeun.
Á sọ wá.
Àmín.
Àríṣe.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín. Ọmọbìnrin tí wọ́n ń pè ní Pimpim, bóyá Pimpim sì ni PIM PIM lórí ojú òpó ayélujára, tó ń ṣe kọ́ńtẹ́ǹtì níléèwé ní Unizik, tí lẹ́kítọ́rà rẹ̀ tó ra fọwọ́ tábà pé wò jẹ́ ń kọjá. Nígbà tí fídíò yẹn jáde, ọ̀rọ̀ yẹn di nǹkan míì láwùjọ, fẹ́ pé oníkálukú ló ń gbèpò yẹ ẹnu. Lásìkò yìí, ilé ẹ̀kọ́ wọn ti jókòó. Lẹ́yìn ìgbà tí wọ́n sì jókòó pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀, wọ́n ní kọ́mọbìnrin ọ̀hún kó máa relé pátápátá. Ìgbà tí wọ́n ṣe ìdájọ́ yìí, gẹ́gẹ́ bí olùkọ́, ṣó bá yín lára mu?
Ẹ ṣe, ohun tó ti ẹ̀dùn mi nínú ni.
Kí ló dé?
Ṣe rí iṣẹ́ olùkọ́, iṣẹ́ tí Jésù tàbí Ànábì Ìsá tó wá ṣe nígbà tó wà nílé ayé nìyẹn. Iṣẹ́ ọ̀wọ̀ ni, iṣẹ́ ọ̀wọ̀, iṣẹ́ tó pé tí ó ní ìtẹríba nínú ni. Then tá a bá sọ pé ẹ̀kọ́, ẹ̀kọ́ kì í ṣe ẹ̀kọ́ ní lásán. Tí a bá kọ́ ní nílé, so wọ́n pè ní informal education, pé ẹ̀kọ́ tá a kọ́ tí ò sí ìpìlẹ̀, tí ò sí ìlàálẹ̀, èbó pè ní curriculum, kò wà well plan, no structure, kò sí, but òun ní informal. Àti ilé àti máa mú wá ẹ̀kọ́ tá a kọ́ láti ilé ẹ̀rọ ló máa ran ẹ̀kọ́ tí ilé ẹ̀kọ́ tìjọba lọ́wọ́ láti mọ bí a ṣe ń hu ìwà. Ẹ rí pé ọmọ tá a bá bí dáadáa tí ó tó bá dúró gbẹ̀kọ́, kò ní ṣe ohun tí ọmọ yẹn ṣe, torí wọ́n á ti kọ́ ẹ bí ó ṣe máa máa kíyàn ẹ kú òwúrọ̀. Tó bá jẹ́ obìnrin ni, ó máa fi orúkọ méjì kúnlẹ̀. Tó bá jẹ́ ọkùnrin ni, ó máa dọ̀bálẹ̀ tó gbéṣẹ́ ló máa nà tán. Bí a ṣe ń bá gbàgbà sọ̀rọ̀, àwọn tó yẹ kó lo ẹ fún gbogbo àkọ́ bẹ́ẹ̀ wọ̀nyẹn, ẹni tí kò yẹ kí yàn rí fín, òun ni ẹ̀kọ́ lé. Ìyẹn ló máa ṣe àtẹ̀gùn fún ti ẹ̀kọ́ tìjọba tá a mọ̀ school, ìyẹn government school. Tí ìpìlẹ̀ tó bá ti bàjẹ́, ó ní kí lóòdò yóò ṣe. So tí ìyẹn bá ti wọ́, wíwọ́ tó wọ́ yẹn, òun lè rí yẹn. Kí ni nǹkan tó bá tó fi wọ́? Òbí mi wọn ò ní àkókò fọmọ rárá. Òbí mi kò mọ bí ọmọ ṣe ń jẹun, kò mọ bí tó ọmọ yẹn ń sùn, kò mọ bí ọmọ bí ó ṣe ń san owó school. Àwọn nǹkan tó fà á nìyẹn. Ìkejì, àwọn ni àwọn ẹgbẹ́kẹ́gbẹ́, ìbò pè ní peer groups. A lè tọ́mọ dáadáa ní àtìlé, kọ́mọ ẹ̀kọ́ níta kí lọ yàkúyà. Tí ẹ bá wo ṣàkó ẹ wò, àìfi ọmọ ilé Ọlọ́run lọ́wọ́ ni o. Ẹni tó bá tó mọ̀ ẹ́ dáadáa, tó fi lọ́wọ́ lọ́wọ́, Ọlọ́run á máa kó sọmọ ẹ lọ́kọ̀, kò lè wà kù. Now, kí ló tún fà á? Broken home, pípínyà láàárín ọkọ àtìyàwó. Tí ó bá sí ògbà yí mọ́, ọmọ ẹ yàkúyà. Tó bá dé tàbá gan kí ọkọ tó sọ àgọ́ yóò ti fi àmọ́ yókùn. So ìwà ìbàjẹ́, àìlẹ́kọ̀ọ́ lé, àìnáání, àìníbẹ̀rù, àìbọ̀wọ̀ fún àṣà ìbílẹ̀ wa, òun gan ló jáde ní ara wọn yẹn.
Pẹ̀lú àlàyé yín yẹn tó ń túmọ̀ sí pé ọmọ nílò ìbáwí, ṣé irú ìbáwí tí olùkọ́ yẹn fún un nígbà tó ń ra fọwọ́ kàn pé kó dákun kó jẹ́ kóun kọjá, tí ọmọ yẹn tó fi pòṣe, tí gbogbo àwọn nǹkan tó ṣàṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ṣáà lè sọ pé irú ìbáwí yẹn àti ohun tí ilé ẹ̀kọ́ yẹn tí wọ́n ṣe pé kó máa lọ ní pátápátá yẹn, ṣáà lè nírú ìbáwí yẹn lè yírú ọmọ bẹ́ẹ̀ padà?
Ẹ ṣeun. Ẹ rí pé a ti máa ṣe tipẹ́tipẹ́.
Wọ́n pè kí wọ́n ní corporal punishment, pé ìfìyàjẹni tó ga jùlọ jù fèsì ọlọ́pẹ̀ ní gẹ́gẹ́ bí òfin, gẹ́gẹ́ bí education law, òfin tí ó dá ẹ̀kọ́ sílẹ̀. Kí ẹ̀ náà tuntun wọ́ wá dáadáa, ó ti wọ́ wá, ọ̀làjú ti ba ayé jẹ́, ó ti ba ètò ẹ̀kọ́ jẹ́. Olùkọ́ tó bá jẹ́ primary school, ilé ẹ̀kọ́ títa alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọ̀gá ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí tíṣà ló ní àǹfààní, ló láṣẹ láti fi ẹgba kan ọmọ. Àwọn tó ń mọ ọmọ ohun tí mò ń sọ, tó bá dẹ̀ máa fi kọ́ wọ́n pé kí ni ẹni ìwé ìfìyàjẹ, ìwé pè ní punishment book. Òun ló máa, ó máa kọ orúkọ ọmọ yẹn, ó máa kọ date, ó máa sọ ìtọ́ ọmọ yẹn tó ṣẹ̀, ó máa sọ iye ìgbà tó fún ọmọ yẹn. Lọ́n pè ní punishment book. Tó bá yẹ fẹ́ tákàrí pé secondary school ni, kò sí olùkọ́ náà tó lè fọwọ́ kan ọmọ pé láti nà ọmọ, àfi principal, ọ̀gá ilé ẹ̀kọ́. Kí ni ẹ ló jẹ́ káàmọ́ kí wọ́n wá bàlùmọ̀? Because tó bá lọ lu ọmọ tí wọ́n bá dolóògbé, yọ̀yọ̀ òun ni ọ̀yọ́ ni fún ẹ ló wà. Nígbà tẹ́ bá dé kóòtù, tẹ́ dẹ́dà police, ìwé ẹ̀ ni máa gbé sílẹ̀ fún ẹ. So ìjọba tẹ kọ́kọ́ máa tiẹ̀ lẹ́yìn àwọn agbẹ́rẹ́ lẹ́jọ́ tó bá pé ok, wọ́n á ní ó ti jẹ̀bi. Kí ni ẹ̀gọ́ tó fà? Kò sí ìbànújẹ́. Lóòótọ́ akọ náà wà tó pé àbíamọ ní ọ̀sùn ṣá, wọn ò ronú bíbámọ wí ìlúkulù, wọ́n lè ṣí ẹ̀yìn ọmọ kígbẹ́ ọmọ kó bó kó ṣe gbogbo ẹ̀ kí wọ́n bọ́mọ níkò. It's corporal punishment. Ká lọ́mọ létí, ìfìyàjẹni tó ga jùlọ ní wọ́n ń pè ní corporal punishment. Kẹ́ni kí ọmọ kúlẹ̀ fún wákàtí kí gbogbo kíní gbó, ìfìyàjẹni, ìfi ẹ̀tọ́ ọmọ yẹn dùn ní. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ẹ pé bí wọ́n ṣe tọ́ àwọn náírà àtijọ́ bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń tọ́ àwọn sí. Òun ló fẹ́ fún àwọn ọmọ bíi 16 years, ọmọ ọdún 16, ọdún 14 tí wọ́n ti di bàbá, tí wọ́n ti di ìyá. Bí bá rí tó bá rí, mo fún ẹ̀ dáadáa, mo dáadáa, kò bá rí rárá. Àwọn èèyàn wà ní ọ̀nà tí wọ́n dí ọ̀nà, ó dẹ̀ ń ṣe nǹkan tó ń ṣe, ó ń fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn, ó fi ń ya kínní tó bóyá TikTok, àwọn nǹkan tó ń ṣe nìyẹn. Ó dà, ó ní ìjọ mo fẹ́ kọjá, kò bá rí. Kẹ́mọ̀ àgbàlagbà kẹ́mọ̀ torí pé ó jù lọ.
Àwọn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ fọwọ́ kan yẹn ò dáa, ìyẹn bí olùkọ́ yẹn ṣe fọwọ́ kàn.
Ibi tó fọwọ́ kàn kì í ṣe ibi tí èrè fọwọ́ kàn, kì í ṣe kọ́lọ́fín ló fọwọ́ kàn, kò dẹ̀ fi ọwọ́ kàn níbi àpọ́nlé obìnrin. Ó kàn àtàpẹ́ ni ìjọ mo fẹ́ kọjá.
Bólùkọ́ yẹn ṣe wá padà.
No, ó ẹ mọ̀, ó sọ̀rọ̀ tí ò dá sí olùkọ́ yẹn gbà Pé olùkọ́ yẹn rí pé torí wọ́n fi ọ̀rọ̀ wá kúrò lẹ́nu wò, wọ́n wà lẹ́nu tí mo dẹ̀ gbóhùn ẹ̀.
Ó sọ.
Olùkọ́ yẹn ní, ah, ṣé ọmọ tó ń kọ́ ló sọ̀rọ̀ sóhun báyìí ṣá? Ó padà.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó padà, ọjọ́ wa exchange ọ̀rọ̀ ẹ, bó ṣe mú olùkọ́ ẹ̀ lù nìyẹn. Àánú.
Ó rò pé ilé alórí ó lọ́ọ̀kì olùkọ́.
Ẹ ṣe mọ ìwà rẹ̀ ò dáa rárá.
Ó dà nísìnyí báyìí.
Àkọ́kọ́, ó dójú ti ìdílé ẹ̀, ó kọ ibi tó wá lábùkù, orúkọ ẹ̀ báyìí, ó kàn lábùkù láyéláyé, torí ó ti wà nínú ìwé ìtàn.
Nísìnyí báyìí, wọ́n ti ní kó máa lọ lé pátá.
Bẹ́ẹ̀ ni, ohun tó yẹ nìyẹn.
Ṣùgbọ́n àwọn kan wá sọ pé ìdájọ́ yẹn náà àti ìfìyàjẹni yẹn ti ga jù.
Ìkó ga jù ìjẹmọ̀ díẹ̀, wọ́n á ti wo àwọn àṣesílẹ̀ tó ti ṣe. Bí báyọ̀ ò kì í ṣe pé kí ọ̀kan kọ̀ǹdẹ́yìn pátá ní àti kọ́ ilé ẹ̀kọ́ ni wọ́n á ti wo á ti ní record.
Báwo lẹ ṣe máa bó ti nílùú àwọn record bẹ́ẹ̀
ṣe ẹ pé mo kọ́kọ́ ṣiṣẹ́ ní
Student máa pọ̀ ní school.
Mo mọ tí mò ń sọ.
Ọ̀rọ̀ yẹ ṣì ká wò.
Torí mo ní ìrírí dáadáa, mo rẹ̀ ní ìmọ̀ nípa ètò ẹ̀kọ́. Mo ṣiṣẹ́ ní primary school rí, mo kúrò ńbẹ̀. So ìgbà tó kúrò ńbẹ̀, mo kàn lọ straight lọ sí Ministry of Education. Mo wà ní quality assurance department. A máa ń bẹ school kankan, a máa ń rí oríṣiríṣi dáadáa. So kí á tó lè mú yàn nísìnyí, tó máa ní ká lọ mọ́gà school kan, bó ṣe kíní kan, à ní gbàgbọ́ lọ tààrà. Akọ̀lẹ́wọ̀ kíláàsì tó bá ní ká pé ká lọ mú tí àwọn òbí tó bá competition pé ẹ lọ mú olùkọ́ kan wá, tó bá ní kọ́ dé school rẹ̀ báyìí, à ní jẹ́ kọ́ gàmọ́ kan tó fẹ́ ṣẹlẹ̀. Àgọ́ wọn jẹ́ ká mọ̀ nǹkan táwọn ọmọ jẹ́ ká mọ̀ nǹkan táwọn fẹ́ lọ ṣe. Wọ́n kàn ní pé wọ́n ní ká máa lọ ni alóyá ẹ lọ school yìí. So nígbà tá a bá débẹ̀, alùpẹ̀sí wo lẹ́sìn nóòtì, ìwé tó fi ń kọ́ni, ìwé ìkọ́ni, ká máa ṣe bá ká máa ṣàwo olùkọ́ tó fẹ́ mú yẹn àtìmọ́ kíláàsì ẹ o, ẹgbẹ́ tẹ̀. So ọmọ afẹ́ntì kì bá ṣe ẹbí ẹ̀ tàbí ìbátan tó lágbájá, ṣé òótọ́ mọ́ lágbájá o. So kódà gan ẹni bá rárá. So ibi ìlà lọ́wọ́ àmọ́ àgbà kọ̀rọ̀ láti dáàbò ẹni tó fún wa ní àṣírí pé bàbá yìí ni. So ẹni ẹ̀rọ máa mú. So gbogbo tí mò ń sọ kọ́ tó lè fi, so wọ́n á ti tú fáìlì ẹ̀ wò, ó ti ní àwọn nǹkan ni. Tí kì bá ṣe bẹ́ẹ̀, ìyàtọ̀ láàrin pé kí wọ́n suspend, pé ká dá dúró díẹ̀, expel for life, for Kò lọ́mọ́.
life níbẹ̀ ni. Ṣùgbọ́n ó wá expel ẹ̀.
Tí Ọlọ́run bá tí wọ́n bá ṣe àtọkùn àmì tí Ọlọ́run tó bá tí wọ́n fẹ́ fìyà jẹ dáadáa ní ìpínlẹ̀ Ògùn, mo gbé sàdákátà fún Professor Arígbàbù. Kò sọ́mọ́ kan tó máa ṣàyíṣe ní ìpínlẹ̀ Ògùn tó lórí school of Nàìjíríà mọ́. Tó bá ti lé ẹ tó wọ́n ti wà computerized, wọ́n ti gbé sínú ẹ̀yẹ ẹ̀rọ ayélujára. Tó bá dé sọ̀rọ̀ tó bá tẹ̀ báyìí, So akọ̀ gbé jáde ni.
Mo wá ní ìbéèrè kan bíi tẹ́lẹ̀ yẹn. Ṣé ẹ máa wò pé irú àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn, irú ọmọ tán ní kó máa lọ pátápátá yẹn, ṣé ẹ máa wò pé ìgbésẹ̀ yẹn á jẹ́ kó túbọ̀ máa tún tọwọ́ bọ tàbí yàyàkuyà pátápátá tí ò tiẹ̀ nílè ronú padà sẹ́yìn?
Ni mo sọ pé a ti ní àwọn ẹ̀ṣẹ̀ sílẹ̀ tẹ́tẹ́lẹ̀. Ṣé ní ti ètò ẹ̀kọ́ ọkọ̀ dédé ti bẹ́ẹ̀? Ṣé rí, mo sọ fún yín, kánípa balẹ̀ yẹn tó bá wà níbẹ̀ yẹn, kéèyàn pè wọ́n ẹ̀ pé wọ́n ti tún fàìlẹ̀ wò. Àwọn kíkọ́ dédé fún nínú gan ní ilé ẹ̀kọ́ nínú ìmọ̀ tèmi ní o, wọ́n kọ́ fẹ́ wọ́n ní ìbáyé ráńpẹ́. So kí láti wá mú fáìlì ìkejì kẹta àkílẹ̀ yẹ kí Professor Wọlé Ṣóyínká kílé tí wọ́n ti fún ní top class ní Yunifásitì Ìbàdàn, ó mọ̀wé bọ̀ṣáyí ní ti ètò ẹ̀kọ́, wọ́n tó kàn ní cognitive, affective, psychomotive. Cognitive yẹn ó dì pẹ̀lú iṣẹ́ ọpọlọ, ìwé tó kọ́ ní àárín bóyá ní àárín táìmù kan tàbí lọ́sẹ̀ kan tó wá jẹ́ ẹ̀wò ìdánwò exam yẹn, òun cognitive. Affective ṣe nípa ìwà ọmọ ẹ̀dá láwùjọ, pé tó bá ti ẹ̀ kúrò nínú kíláàsì, báà ló ṣe lè fún ẹ. Bí àpẹẹrẹ sùn, ọmọ tí kì í gbálẹ̀, ọmọ tí kì í tẹ́ba fóbi ẹ̀, ọmọ tó bá gbẹ́mi fún báyìí tí kì í lọlẹ̀, tó bá kọ́ ètò ẹ̀kọ́ nípa ti ìmọ̀ ẹ̀dá táwọn social studies, tó bá kọ́ respect for the parents, ṣe pé olùkọ́ yẹn máa kọ́, tó bá lọ lu wà lé, that is affective domain. Ó ti olùkọ́ yẹn, èròǹgbà olùkọ́ yẹn ó mú iṣẹ́ nìyẹn. Mẹ́ta ló bẹ̀rẹ̀ ṣe mẹ́tẹ̀ẹ̀ta, tó bá mọ̀wé tó bá níwà, wọ́n lè fail yẹn. In fact, ní yunifásitì ọmọ ń jẹ́ kí ọ̀ fail tó bá ti ní ìwà dáadáa. Tó bá lọ court, ọmọ dó tiẹ̀, wọ́n ní lóòótọ́ o, ní area cognitive ó ṣe dáadáa o, àmọ́ kò ní ìwà. Slate, àwọn slate tó àwọn ọmọ dó tiẹ̀ o, kò sí tó bá lọ. Wọ́n ṣe nǹkan kì í ṣe pé kò níwà, tó pé ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn bẹ́ẹ̀. Ó dá ẹgbẹ́ ẹ̀ sílẹ̀ pé àwọn tó ń fi àjà student, àwọn tó harass wọn, àwọn kò síná kò sómi kìíní kan tó wà láti pọ̀ jù ló ń jà, but approach tá a fi gbé òun náà ni pé wọ́n so ìlú òyìnbó ló ti lọ bá gbogbo nǹkan tó gbà. So ìwà ẹ̀ ṣe kókó. Yunifásitì ó lè gba ìwé ẹ̀rí ẹ, ó bá pè 90 years, tó bá ti misbehave, ọmọ ìwé ẹ̀ kúrò lọ́dọ̀ ẹ.
Ó dà, lásìkò táwa wáyé, wọ́n ti ní ẹnìkan ti ní kọ́mọbìnrin ọmọ bọ̀ ní ìlú ọba lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ máa wò pé ìgbésẹ̀ tó dáa gan ni ẹni tó fẹ́ mú wọlé lókè òkun?
Ìgbésẹ̀ burúkú gba tí mo rí kíní yẹn, èmi kọ́ comment, àwọn oníròyìn pọ̀ nínú group yẹn, nínú ńlá yẹn, mo comment, mo ní ah, a kàn ń jẹ́ kí àṣà wa kó máa mẹ́rí, àṣà wa ó lulẹ̀, àṣà wa ó ti ń wọnú òkun pa tí a lè rí mọ́. Ọmọ wù àbàjẹ́, wọ́n bá ọmọ wí ẹ tí ní bó kó máa bọ̀ lókè òkun. Ṣé ọmọ tó fẹ́ yà ni tó bá lọ bọ́ kọ bàbá ìjẹ́ ní lókè òkun kọ́, tó bá lọ káàdì sí méjì Nàìjíríà ńkọ́? Ohun tó burú jáì ni. Ẹni ẹ tún ẹni ẹ ṣe àpọ̀nlé ẹ ni, ẹni ẹ tún dúró tilẹ̀ pé máa jẹ́ lọ́mọ wẹ̀ yẹn.
Ṣé wàá máa wò pé irú àwùjọ wa gan lásìkò tá a wà yìí, irú ìwà bẹ́yẹn gan làwùjọ ń tì lẹ́yìn? Ẹ wo irú ti IBB, ẹ wo irú ti oríṣiríṣi tó ń ṣẹlẹ̀.
IBN, in fact, ìjọ ilé ẹ̀ kí wọ́n tẹ̀ sí mú, ìjọ ilé ẹ̀ kí wọ́n ti fi ọlọ́pàá gbé. Nàìjíríà nìkan ni mo rí tó máa ń tẹ̀fọ́ lójúmọ́lẹ̀ olórí jíjọ ìpínlẹ̀ dànù, ó wá jẹ́ pé lóòótọ́ ló wọlé. Ìyẹn ló pè ní treason and felony, fífi ìdìtẹ̀ ẹ ẹ I mean, gbígbàjọba nìyẹn, torí tó àti dìbò ó gbàjọba nìyẹn, ògbóyà fẹ́ tó yẹ kó gbèjà fún ìwà ìkà nìyẹn. So ó yẹ kó ti mú ṣé máa mú un ní Nàìjíríà.
17 billion ló tún fi pa.
Bẹ́ẹ̀ ni, ní Nàìjíríà, president wo lọ rí tí wọ́n ti mọ̀ lérí tàbí tó lọ jẹ́jọ́ rí? Wọn ò ní lọ. Òkúta panel ìbọn wà, ìbọn gbé sí. Tẹ́ bá lọ sí China, tẹ́ bá lọ sí àwọn other countries, wọ́n máa ń bọ̀ fún ìgbìmọ̀ wọn. Bó ṣe orílẹ̀-èdè tó kò ní ìlú kan tó ti tó ṣe mọ́ tó tí ó lè ṣẹ̀ sófin, wọn ní kó lọ pa tó pé lọ́wọ́ sínú ìwà jẹbánu. Nàìjíríà kọ́ nìyẹn. So ẹ wá ní káwọn kan pé kí wọ́n máa tẹ̀lé òfin. Òfin tá a kàn ní akọni ní àwọn èlò ń tẹ̀lé, wọn ò tẹ̀lé òfin rárá. Òun ló bá fún lẹ́sọ̀ ẹ̀ mọ́, ó ní my hands are tight, tí wọ́n ní pé ó ní ọwọ́ mi ha lóòótọ́. Bàbá olóògbé Awólọ́wọ̀, ah, ẹsẹ̀ yìí ọkọ̀ ní kí ẹ ò ṣe, mo ti gbé lọ o, àmọ́ ọwọ́ mi há. Àwọn tó bá àwọn ọmọdé tó wò nílé, kí wọ́n lọ wá ìwé yẹn tàbí kí wọ́n lọ Google ẹ̀, wọ́n kàwé yẹn ẹgẹ́tẹ̀. So bí wọ́n ṣe sọ bàbá Awólọ́wọ̀ sẹ́wọ̀n tó wọ́n ṣàjẹ́ fún ìdìtẹ̀gbàjọba sàfẹ́ lónìí, ìgbà tí máa adájọ́ tó, ah, bàbá Awólọ́wọ̀ ẹ̀ẹ́dẹ̀ ṣẹ́ o, ṣùgbọ́n ṣá my hands are tight. Bí wọ́n ṣe wà dọ́là. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó ti gbé, wọ́n lè gbé sáré tàbá fọ́ Yorùbá. Ẹ jọ̀wọ́, mi ò ṣe lẹ́yàmẹ̀yà mo gbẹ̀yà tó lọ́wọ́ dá.
Yorùbá ló ní àpọ́nlé jù, Yorùbá ló ní àṣà jù, Yorùbá ló ní ìṣe jù, Yorùbá ló ní pé kí èèyàn gbé nǹkan ní àwùjọ jù. So tá a bá ń wò, ilé ayé ti ń bàjẹ́. Ṣé tẹ̀lé ẹ̀rọ ayélujára yìí, ó ti bà nǹkan jẹ́. Òyìnbó ṣe fún pé kó lè wúlò fún wa ni, pé ní àtijọ́ pé kí ayé dẹrùn fún wa, ọ̀tọ̀ ní tó máa fi ṣe. Tẹ́lá lóyún lónìí nígbà gan, ìwọ ọmọlúwàbí gan ló máa wà. Bẹ́ẹ̀ jí wájú méjì òru bẹ́yà lọ ṣe fúra tẹ̀ ń bọ̀ tẹ̀ ẹ̀kọ́ tẹ́ kínní ẹ̀ máa bá wọn bẹ̀. Wọ́n ti balẹ̀ ayé jẹ́. Òun ló fà á tó pé tí àwọn ọmọ ọ̀sìn tí wọ́n lọ ń ṣe ògùn ọ̀là, ògùn kínní, àwọn censor board, àwọn àjọ tó máa ń mọ́tọ̀, ó yẹ kó lè máa mọ́tọ̀ àwọn gbogbo akínní wọ̀nyí. Àtọkù àníṣe ní ilé ẹ̀kọ́, ẹ̀kọ́ ló wá kọ́ tó bá ní wàhálà, tó bá ní gbé gbàgbé gbé padà sílé tó ẹ̀ ní lé gbé mi gbé yẹn. Nigeria government, bí wọ́n ṣe pa Teacher Training College rẹ̀, olóko bá dé ilé ibi tí èmi lọ nìyẹn. Ọdún 2 mo lọ lò ń bẹ̀ ní Ayétòrò àwọn tó mọ̀ wọ́n mi lé ibẹ̀ yẹn, ọmọ abí ológun ni. Ibi tó bá ti ní ẹ̀tọ́ tí ó lè kẹ́ ẹ̀tọ́ ẹni ẹlẹ́wọ̀n tó bá jáde Teacher Training College, tó bá dólùkọ́, ẹlẹ́wọ̀n bọ́ ṣe rí. So wọ́n ti gòkè àgbà tó ní wọ́n ti wà well trained, wọ́n ti kó wọn ní ẹ̀kọ́ lé. So wọ́n ti ní ìpayà, wọ́n bẹ̀rù òbí, wọ́n bẹ̀rù ọlọ́wọ́ bá, wọ́n bẹ̀rù olùkọ́. But lọ́dún gbégbé báwo parí nìyẹn. Kò sí ní College of Education rárá mọ́. That training kò sí mọ́. Nǹkan tó fọ́ education bàbá ta nìyẹn. Tó bá tẹ̀ máa advice ẹ̀, ó yẹ kó ṣe dé College of Education, but irọ́ irọ́. Ibẹ̀ yẹn a máa kọ́ kápẹ́ńtà, àkọ́ gbogbo ẹ̀, ó bẹ̀ kọ́, kò sí ohun tí a kọ́ rárá. Sáyẹ́ǹsì kò sí ohun tí a kọ́, àkọ́ kéwú, àkọ́ òòṣà nínú religion Africa, gbogbo ẹ̀ la kọ́. Kò sí mọ́. Ibi tí Nàìjíríà ti ṣubú nínú ètò ẹ̀kọ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká tún wo àárín kékeré kan. Ó ní wípé tá bá ní àwò ọmọbìnrin yìí, ó ti rí bẹ́ẹ̀ fún un. Lóòótọ́ àwọn èèyàn ni yóò lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn ẹlòmíín, ṣùgbọ́n irú ọmọbìnrin yìí báyìí tó ti ní ó yá kó máa lọ lé pápátá, àwọn kan ní ká ní àwọn òbí ẹ̀ ká náwọn náà dáa ni, wọ́n ló yẹ kán wálé, kán tiẹ̀ wá ṣe ṣùṣù rárá, kán wá sílé ẹ̀kọ́, kán wá ṣe ṣùṣù rárá, kán tiẹ̀ wá bẹ àwọn olùkọ́ bóyá wọ́n lè consider ẹ̀ yẹn, gbòòrò ọ̀rọ̀ ẹ̀ wò pé bóyá kán ṣàánú ẹ̀ díẹ̀. Ṣùgbọ́n wọ́n ní wọn ò rí òbí, wọn ò rí ẹnì kankan, tó ń túmọ̀ sí pé kò wá láti rere. Irú ọmọ bẹ́ẹ̀ sì rèé, tó bá dá padà sí àárín ìgboro, ṣé kò ní yẹ hànà tán yányán tí ó sì mọ̀ ṣe palára fún àwùjọ? Ẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni, ó lè ṣe palára fún àwùjọ. Mo sọ fún yín pé tó bá yẹ pé àkọ́kọ́ ni wọn ò ní lé pátápátá, wọ́n kàn ní pé kó lọ dúró sílé náà, but kí ni ẹ ti gba dáadáa ni. Ẹni tó lólùkọ́ fín kí ló jẹ kánú, ó ní bàbá ń sàlẹ̀ ni, ó ní bàbá ń gbẹ́jọ́ ni. Tẹ bá wò lẹ́yìn tí ẹ bá sọ́dọ̀ ẹ̀ wò, kò wá láti ilé eré, ilé wọn ti dàrú, bàbá àti ìyá ẹ̀ wọn ò lè sí together. So ara nǹkan tó fà á nìyẹn. Tó bá yẹ bá together ni, tó ẹ̀ ní ẹ̀yin òbí tí ẹ bá bímọ, kò sí ìyàtọ̀ lè wà láàárín yín. Ẹ tọ́ ọmọ yín, fọmọ ní àkọlé tó dáa. Tẹ́ bá fọmọ yín ní àkọlé tó dáa, tó bá dé ta, ọkàn máa dójú ti ẹbí yín ni, ọmọ àyẹ̀yẹ orúkọ yín ni. Tó bá lọ wọlé ọmọ yẹn, single parent, òun nìyẹn, ọmọ lẹ́tà bábẹ́ máa jẹ́ broken home ni, ilé tó ti tú ká ni. Èbó pè ní maladjusted, ẹgẹ́tẹ̀. So àwọn problematic, àwọn ìṣòro tó ń dí ètò ẹ̀kọ́ lọ́wọ́, ìṣòro tó ń dí àwọn ìwà tó pé tó ní í ṣe pẹ̀lú kábọ̀ fún àṣà ilẹ̀ wa nìyẹn. Ilé ọmọ yẹn, ilé àwọn òbí ẹ̀ ti dàrú, kò ní olùbáwí rárá. So ṣé àwọn òbí gan ti mọ ibi tó ń gbé? Òbí gan lè má mọ ibi tó ń gbé rárá. Tó bá dà àwọn afowósàpọ̀ wọ́n, àwọn abẹ́wọ̀n yẹn, wọn kì í gbélé ọkọ pẹ́, wọ́n máa jà pẹ̀lú ọkọ ni. Tó ẹ̀ tí sọ́bẹ̀ yẹn sí olùkọ́ ike wa ni ò lè ṣe sí ọkọ tó fẹ́ sílé. So ó better bí ó ṣe jìyà yẹn, ká ní pé kò tí ì ṣe tẹ́tẹ́lẹ̀, tó bá ti ní record, wọn ò lè ṣe bẹ́ẹ̀ yẹn. Tó wá kan fi kọ́ lọ́kọ̀ pé lágbájá ramọ̀, wọ́n lè delay bóyá bí a session tàbí semester kan jẹ́mọ̀, kò ní bá àwọn graduate. But nísìn ó ti pọ̀ ńlẹ̀ yìí.
Ó dáa, ní kúkúrú, àmọ̀ràn wo lẹ lè fún àwọn òbí, àwọn ọmọ wo sì lè fún àwọn ọmọ pẹ̀lú lásìkò tá a wà yìí?
Ẹ̀yin òbí, mo sọ ní ìfára mi, tọmọ ẹ kó lè fọ́ nísìnyí. Kùránì sọ, Bíbélì sọ, ẹ̀sìn kẹta náà tún fi ọwọ́ sínú ẹ̀. Kò sẹ́sìn tó ní pé kó má tọ́ ẹ pé kó lè fọ́ nísìnyí. Ìkejì, ọmọ tẹ́ bá lè tọ̀ òun ni kẹ́ ẹ bí. Ọmọ bẹ́ẹ̀rẹ̀ òsì bẹ́ẹ̀rẹ̀, wọ́n ní bùkátà ló ń dà. Ayé àtijọ́ ni ọmọ ń pọ̀. Ìsìn tẹ́ bá lè tí apá bá ká sọ àti kí ẹ lè gbọ́ bùkátà, kì í ṣe pé kí máa dá ọmọ ẹ síta tó máa lọ ṣe òun nàbì kiri. Torí tó bá ti bọ́ta tó pé àwọn tó ń fẹ́ Ọlọ́run, àwọn yahoo yahoo tó wá lò wọ́n, ọmọ ẹ̀kẹ́ fojú sunkún ọmọ. Ọmọ tẹ́ bá lè tọ́ àbí ìwọ̀n bá tẹ́ bá lè tọ́ oníkẹ́ ẹbí kẹ́ ẹ lè gbọ́ bùkátà lé wọn. Òbí tó bá lè gbọ́ bùkátà lé ọmọ, ibi tó rẹ̀ sí nìyẹn o. Ọmọ yẹn ló máa dé ìpàlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ọmọ yẹn ló máa pàṣẹ fún òbí ẹ̀. Nígbà tó pé ọmọ ló sanwó school, ọmọ ló sanwó ilé, Òbí mi ò lẹ́yìn, òbí mi ò délé irú àwọn ọmọ tèmi kò sí nígbà tó wà yunifásitì máa rí pé mo débẹ̀ agbọ́dọ̀ tó ayédùn. Ṣe bí lẹ́ṣọ́rà ní lóòótọ́ wọ́n ṣe dáadáa lé mọ̀kàndínlẹ́ yẹ sún wọn ni ẹ jẹ́ kí n mú ń tọrọ and to God be the glory. Òbí èlò ló ẹgbẹ́ èlò ráyè.
Bẹ́ẹ̀ni.
Òbí náà ti jáde kó lè bí aago 4 bí aago 5, kò mọ ohun tó máa jẹ. Ọmọ yẹn wọ́n á fọ máa ṣèṣekúṣe ohun tí ò da ibẹ̀, wọ́n lọ kó sọ́rọ̀ ẹni tí kò yẹ kó kó sí. Ìwà yẹn ló máa ń gbé wọn délé ìwé. Kò sẹ́ni tó jọ lójúmọ́ àti bá sẹ́ńsẹ̀, kò sẹ́ni tó jọ lójúmọ́. Ọkọ̀ sọ ṣàkàṣàkà aláìlẹ́kọ̀ọ́ lé yóò bá má dúró agbẹ́ ìwọ ọmọ ò lẹ́kọ̀ọ́ lé agbọ́ ta ló bí ẹ ná agbọ́ ṣé wọ́n kó ẹ ná ọgbọ́ ilé jáde wá.
Wọ́n á tún fòwe nà lọ́rọ̀.
Mo jẹ́rìí Yorùbá ẹ̀ka yìí láyé.
Ẹ ṣeun, Ọ̀mọ̀wé Ayédùn Àìsà Ṣẹ́gun. Gbáǹkọ́gbì ọ̀rọ̀ rèé. Ẹ kí àwọn èèyàn ní kúkúrú kẹsì dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ní ẹ̀kọ́ sí, mo kí gbogbo wa táwọn wa, ẹ má bínú o, ẹ má bínú, ó yẹ kí n máa wá dédé. Atọ́kùn mọ orí ẹni tí mo jẹ́, mo ṣe kó lórí ètò kan sì ni má kó mo tún lọ sínú ètò míì.
Tún padà lọ ní ètò kan.
So iṣẹ́ mi là ń ṣe, ẹ má bínú, ẹ má rí mo dáadáa ní agbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n ṣèlérí, màá tún wá lọ́sẹ̀ yìí, máa adjust ìyẹn program mi, ẹ máa gbádùn mi, ara máa wá, ẹ̀yin lẹ́sìn máa gbọ́ wa, tẹ́tù máa wà Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wá polówó ọjà yín o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Ẹ wá polówó ọjà yín bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun. Tó ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé Àlàní Nightingale, Àlàní Nightingale, orin wọn tí wọ́n pè ní Ojúlọ̀rọ̀ wà, orin ìfẹ́ ni tó dáa fún ọkọ àtìyàwó, ó dáa fún ọ̀rẹ́ àtọ̀rẹ́, ó dáa fẹ́nikẹ́ni tí wọ́n bá jọ ń lo ìfẹ́ láàrin ara wọn, nítorí pé orin ìfẹ́ ni Ojúlọ̀rọ̀ wà. Ẹ lọ sórí YouTube, Àlàní Nightingale lẹ máa tẹ̀. Tẹ bá ti débẹ̀, ẹ wo orin yẹn, kẹ́ ẹ gbádùn ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, kẹ́ ẹ subscribe, ẹ tẹ notification bell, ẹ comment síbẹ̀, ẹ yẹ kó túmọ̀ pé látọ̀rí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gan lẹ ti rí. Kò mọ síbẹ̀ nìkan, inú mọ́tò lèmi ti ń gbọ́, inú ilé mò ń gbọ́ orin Àlàní Nightingale Ojúlọ̀rọ̀ wà. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí yín ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube. Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi. Ẹ ṣé o.